Ibi tá a dé báyìí ni pé ọ̀pọ̀lọpọ̀ nínú ìjọba káàkiri ayé là ti ń bá sọ̀rọ̀. Ó ti tó bí oṣù bíi 7, 8. Àwọn díẹ̀ lára wọn sọ pé, "Ah, nǹkan tẹ́ ẹ̀ sọ yìí, ó dẹ̀ dá o, a máa ṣèrànlọ́wọ́." Àwọn kan fẹ́ mọ̀ díẹ̀ sí i, àwọn kan ń béèrè question mìíràn gbogbo tí mi ò lè máa sọ fún yín, tá a dẹ̀ ti ń kòtò nípa ẹ̀ láti dá wọn lóhùn. A máa ní country wa láìpẹ́.
Thank you, baba.
Lágbára Olódùmarè. Kì í dẹ̀ ṣe pé a máa ní tí tó jogun làwa máa máa fi jà, àwa ò jagun o.
Èmi náà support ẹ̀.
Àwa máa jẹ́ ní ọ̀rẹ́ lọ́tún níbọ̀ wa, láwọn tó máa jẹ́ níbọ̀ wa lọ́tún, lọ́sì, lókè, nísàlẹ̀, tí ò ní sí pé ẹ̀rù wa ń bà wá pé a máa máa la kó àwọn ọmọ wa sí ọ̀nà ká lọ máa jagun. Àwọn ọmọ tiwa máa kó wọn wálé ká wá build the greatest country in the world ní.
You are welcome to Drive TV. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
Ẹ ṣe ọṣẹ orúkọ náà ló ti dá yẹn, Bánjí Akíntóyè.
Bàbá mi, ẹ dákun, kí ló ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ wọn ní wọ́n na flag, wọn ò na flag? Bàbá, mo fẹ́ kẹ́ bá a sọ lórí ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́.
Ọlọ́run máa ṣe ìtìjọ́ yẹn máa dé ìbọ̀tíjọ́ ìjọ yẹn máa dé tá a máa lè na flag wa sókè.
Àṣẹ, bàbá.
Ìjọ ayọ̀ ni.
Àṣẹ, bàbá.
Ìjọ ayọ̀ ló máa ṣe, kì í ṣe ìjọ tá àwa máa cause trouble fún àwọn èèyàn wa.
Thank you very much.
Kì í ṣe ìjọ tí a na flag sọ́nà tàn tí ìjọ̀gbọ̀n wa bẹ̀rẹ̀. Ló jẹ́ pé ọdún 2, 3, àwọn èèyàn wa sì máa máa jà, wọ́n sì máa máa kú. Ọlọ́run má jẹ́ ká ṣerú yẹn o.
Àṣẹ, bàbá, àṣẹ, àṣẹ, bàbá mi, àṣẹ.
Kò jù bẹ́ẹ̀ yẹn.
Ok, bàbá, mo ní ìbéèrè kan. Ìbéèrè tí mo dẹ̀ fẹ́ béèrè lọ́wọ́ yín yẹn, mi fẹ́ dà yín láàmú púpọ̀ sà, nítorí pé mo fẹ́ kí gbogbo ọmọ Yorùbá gbọ́, because ọ̀rọ̀ kan ń lọ, bí ìdẹ̀ fẹ́ fi ọ̀rọ̀ sábẹ́ àwọn rí pé ọmọ yín, ìyá wa Onítìrí náà, wọ́n náà sọ wípé àwọn ti ready láti raise flag. Àwọn ọ̀jọ̀gbọ́n dẹ̀ ń sọ wípé kí ló dé bàbá wa Bánjí ò sọ̀rọ̀, àdẹ̀gbóhùn lẹ́nu olóyè Adéyẹmọ Ìgbòho, pé báwo ló ṣe jẹ́, ṣé bàbá mọ̀ ń pẹ̀ àbí bàbá ò mọ̀ ń pa ẹ̀?
Àwa Yorùbá, ẹni tó bá mọ àṣà Yorùbá mọ̀ pé èèyàn kan ṣoṣo Kò lóun fẹ́ jẹ gbọ́n.
Ìjáwádé. Láyé.
Ẹ bẹ́ẹ̀ ni o, ẹni èèyàn kan kì í jáwádé láàrin àwa Yorùbá o. Tá a bá máa ṣe àjọṣe àṣepọ̀ ni. Wọ́n ní tá a bá ta irú pa owó, àjọrò ọmọ ni. Bẹ́ẹ̀ àwa Yorùbá ṣe ń ṣe nìyẹn tó ń jẹ wá láti bẹ̀rẹ̀ ayé. Gbogbo àwọn tó ń wádìí ìtàn àṣà wọ́n sọ pé táwọn Yorùbá ni wípé àwọn máa ń èṣùṣù ọwọ́ ni wọ́n làwọn máa fi ọ̀rọ̀ tí wọ́n ṣe. Àwọn òyìnbó tó wá sí tó yẹ sílẹ̀ Yorùbá ní bí 200 ọdún sẹ́yìn, òyìnbó tó ṣẹ̀ wá gbé ká tó wá, àwọn náà sọ pé, "Ah, àwọn Yorùbá yìí wọ́n mọ̀ ọ̀rọ̀ ká ṣọwọ́ pọ̀ ká ṣe nǹkan, wọ́n mọ̀ ọ́n ṣe ju gbogbo ìgbà o." Ẹnìkan kan ò lè wá sọ pé òun lòun, ìwọ ló máa ṣe ọ̀tún, ìwọ ló máa ṣòsì, ìwọ ló máa yan ẹni tó máa ṣe. Kì í ṣe bẹ́ẹ̀ o.
Bàbá, mo lérò pé ẹni tó bá gbọ́n nínú ọmọ Yorùbá, wọ́n ní àwọn bàbá wa lówe-lówe là ń lùlù àgídìgbo. Èmi tẹ́ ń bá sọ̀rọ̀, ó ti yé mi pa tòrọ́ mọ àgbà ni mí, ẹ̀yin náà lẹ tọ́ wa. Kò wá dìgbà tẹ́ ẹ bá fi gbogbo ẹnu sọ̀rọ̀, àmọ́ tẹ́mi bá fi kúrò lójú agbo, lórí agbo báyìí, màá wá ṣàlàyé fáwọn èèyàn lẹ́kùnrẹ́rẹ́ tí òye á jáde lẹ́nu tèmi, nítorí pé àgbàlagbà ni ẹ̀yin, bàbá wa lẹ́jẹ́, in short, bàbá ńlá wa lẹ́jẹ́. Àmọ́ èmi wá fẹ́ kó yé gbogbo ọmọ káàárọ̀ oòjíire wípé àti ready láti na flag tá láì tí gba any authorization o.
Àti ìdébẹ̀ rárá. Gbogbo ọgbọ́n tá a ti ń lò láti bí ọdún bíi 2 tá a mú síwájú díẹ̀ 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 díẹ̀.
Táwọn àwọn ìjọba ìlú mìíràn gbogbo ń rí wa, wọ́n ń wò wá pé, "Ah, àwọn eléyìí, wọn kì í ṣe oníjàgídíjàgan, wọn kì í ṣe oníjà, wọn báyàn kankan jà, wọ́n ń fẹ́ ìlú tiwọn lọ́tọ̀ ni, wọ́n fẹ́ orílẹ̀-èdè tiwọn lọ́tọ̀ ni." Ìgbésẹ̀ tó ń dẹ̀ ṣe ń fẹ́ is very impressive. Ìyẹn làwa ń ṣe lọ, Ọlọ́run á dẹ̀ fún wa ṣe títí dọ̀pẹ́ ọ̀.
Bàbá mi, ẹ jọ, ẹ jẹ́ ń béèrè béèrè kan sí i. Ẹ mọ̀ pé mi ní gba time yín. Bàbá, kí ni àwọn ìgbésẹ̀ tá a wá ní báyìí tí tó bá jẹ́ ọ̀rọ̀ tẹ́ lè sọ lórí afẹ́fẹ́ bọ̀, tó bá jẹ́ kò ń ṣe ọ̀rọ̀ tẹ́ lè sọ lórí afẹ́fẹ́, ẹ jẹ́ ká filẹ̀ bẹ́ẹ̀.
Ok, ẹ ibi tá a dé báyìí ni pé ọ̀pọ̀lọpọ̀ nínú ìjọba káàkiri ayé là ti ń bá sọ̀rọ̀ lórí tó bí oṣù bíi 7, 8. Àwọn díẹ̀ lára wọn sọ pé, "Ah, nǹkan tẹ́ ẹ̀ sọ yìí, ó dẹ̀ dá o, a máa ṣèrànlọ́wọ́." Àwọn kan fẹ́ mọ̀ díẹ̀ sí i, àwọn kan ń béèrè question mìíràn gbogbo tí mi ò lè máa sọ fún yín, tá a dẹ̀ ti kòtò nípa ẹ̀ láti dá wọn lóhùn. Ibi tí a wà nìyẹn o.
Ẹ ṣé, bàbá mi.
A máa ní country wa láìpẹ́.
Thank you, bàbá.
Lágbára Olódùmarè. Kì í dẹ̀ ṣe pé a máa ní tí tó jogun làwa máa máa fi jà, àwa ò jagun o.
Èmi náà support ẹ̀.
Àwa máa jẹ́ ní ọ̀rẹ́ lọ́tún níbọ̀ wa, láwọn tó máa jẹ́ níbọ̀ wa lọ́tún lọ́sì, lókè nísàlẹ̀, tí ò ní sí pé ẹ̀rù wa ń bà wá pé a máa la kó àwọn ọmọ wa sí ọ̀nà ká lọ máa jagun. Àwọn ọmọ tiwa máa kó wọn wálé ká wá build the greatest country in the world ní.
God bless you.
The most astoundingly advancing country in the history of the world. We Yoruba are ready for it. Bó ṣe jẹ́ nìyẹn.
Bàbá.
Lè wá kó àwọn ọmọ wa ká lọ máa yìnbọn lù yàn, ká máa yìnbọn lù wọ́n o.
Ṣé ti rí, bàbá mi? Ẹ ṣé gan-an, bàbá. Ẹ jẹ́ fi í lẹ̀ nítorí pé wọ́n ní ṣókí lọ́bẹ̀ oge, kò dìgbà tá a bá lo 3 hours lórí ètò. Ẹ ṣé, bàbá mi. God bless you, sir.
Ẹ ṣé ọmọ mi, ẹ ṣé o, mo kí gbogbo Yorùbá o.
Wọ́n da yín lò ó.
Ọlọ́run ti fún wa ṣe, Ọlọ́run á kọ́ wa ní ọgbọ́n àti sùúrù àti ìrẹ̀lẹ̀ tá a fi gbà wọlé o. A máa gbà á wọlé, kò sí nǹkan tó lè yí padà lágbára Ọlọ́run. Ẹ ṣé o, ó dàbọ̀.
Ẹ ṣé, bàbá. God bless you.
Okay.
Ṣe rí, mi ò fẹ́ ká pẹ́ lórí ọ̀rọ̀ yìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ mí, ẹ rí i pé níjọ́ tí mo ti ń ṣe live, ẹ rí i pé mi ì gbé bàbá Bánjí Akíntóyè wá sórí ètò. Àmọ́ tí nǹkan bá ti rú èmi lójú, tí mi ì bá fẹ́ káwọn èèyàn bú mi, torí pípọ̀ kọ́ lè yín o, ẹni gidi tó máa gbọ́rọ̀ gangan ní bottom line o. Kò ṣe kéyìn ṣe wàǹtíwàǹtí o. Àmọ́ àwọn èèyàn tó máa gbọ́ ọ̀rọ̀, tó máa di ọ̀rọ̀ mú, àwọn èèyàn gidi, àwọn tó ní talent, àwọn tó ní ọpọlọ ni wọ́n ń gbọ́ ètò mi, tó jẹ́ pé lọ́balọ́ba ń gbọ́, ìjòyè ń gbọ́, ọ̀tọ̀kùnlù, àwọn tó ń lówó, kódà àwọn olóṣèlú gan ń gbọ́ wípé ọ̀nà wo la fẹ́ gbégbà. Tẹ́ ẹ bá wo gbogbo ẹni tẹ́ ẹ bá ṣẹ̀ṣẹ̀ dé, bàbá wa Professor Banji Akíntóyè, àwọn ni wọ́n sọ̀rọ̀ tán. Ìdí ọ̀rọ̀ wọn, àgbàlagbà làwọn, àwa kéré. Yorùbá wa ní sàkátà pàrà làásìtọ́, tó bá máa domi kó domi, tó bá máa dẹ̀jẹ̀ kó dẹ̀jẹ̀. Àwọ̀ wà fẹ́ kó tiẹ̀ dẹ̀jẹ̀ rárá, omi làwa fẹ́ lu wa àfẹ́ jẹ̀. Màá wá ṣàlàyé ẹ̀ fún yín. A rí gbọ́ pé ìyá wa, wọ́n ní àwọn fẹ́ na flag, àmọ́ flag tó fẹ́ nà yẹn kò ní ọwọ́ òòṣà Ìgbòho ọmọ Adéyẹmọ tá à ń tẹ̀lé nílẹ̀ kóòtù òjìrè. Ọwọ́ Ìgbòho ò sí ńbẹ̀, ọwọ́ bàbá wa Bánjí ò sí ńbẹ̀, èmi ààrẹ Àmọ̀rúfù, ọwọ́ mi ò sí ńbẹ̀. Èmi ò mọ ẹlòmíì o, èmi ò mọ àwọn míì o, mi ò dẹ̀ ní dárúkọ nǹkan tí mi mọ̀ bọ̀. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, ààrẹ Almaroof, mi ò sí ńbẹ̀. And I want the federal government of Nigeria to listen and listen carefully. Mi ò sínú àwọn tó fẹ́ na flag by force. Mò ń jà fún self determination ìlú bàbá mi, wípé ó ti tó gẹ́, afẹ́ ìlú àkọ́tẹ́ mi jà fún nìyẹn. Mi ò fẹ́ situation tó bá ní à tó bá di pé ó ṣe é sì wà lẹ́tọ̀lẹ́ súnmọ́ bí láìsí lásìlọ́ à. Gbogbo ẹ̀yin tẹ́ ń campaign fún Yorùbá Nation, gbogbo yín lẹ́ ń lọ ẹ̀wọ̀n. Wọ́n máa lé wa mú débi pé ìlúkìlú tẹ́ ẹ bá wà, wọ́n máa débẹ̀. Ibikíbi tẹ́ ẹ bá wà, wọ́n máa débẹ̀, nítorí pé a ti kọjá àyè wa. À ń na flag without nothing.
I was so surprised because mo ń rí oríṣiríṣi. Tẹ́ ẹ bá rí, ẹ rí pé mi ì bá wọn pín. Mo rí flag àti ṣe flag Nàìjíríà. Ṣé a ti ní authorization ká tó máa ṣe flag? I don't want to go into that. Mi ì fẹ́ go detail, mi ì fẹ́ wọnú ọ̀rọ̀ yẹn rárá. That is the reason why tẹ́sí pé mi ò bá wọn ṣíà. Èmi yàtọ̀. Àwọn kan máa wí sí, ah, ọ̀dàlẹ̀ làárẹ̀, orí yìí ti gbóná, orí ń ta yín, nítorí tá ẹ bá ráwọn olóòótọ́, àwọn tí wọn ò gbowó lórí iṣẹ́ yìí, kàkà tó yẹ kẹ́ ẹ wá kẹ́ ẹ rọ agbọ́rọ̀ dáadáa lẹ́nu wa, àmà ní í ṣe bọ̀tà tó máa bọ́ bẹ́ẹ̀, tó máa ṣépè, tó máa mú irọ́ mú òótọ́, wọ́n máa mú fún yín. Bàbá wa Bánjí Akíntóyè ṣe kúrò lórí aago. Ìwọ tó o bá ṣẹ̀ṣẹ̀ join, kó padà kó gbọ́ ìtúrẹ̀ mi ṣe ní kó pẹ́. Ẹjọ́ tó lọ lọ́n, àwọn ò fẹ́ ogun o. Yóò Onítìrí, ẹjẹ́ ńlá mọ́lẹ̀ lẹ́ẹ̀kan kí n dárúkọ yín. Ẹjọ́ mi fi ẹ mọ̀ yín pé níjọ́ tí gbogbo èèyàn ti ń ṣe show, èmi ò ní mo pè sórí show yín pé ẹ wá sọ̀rọ̀. Èmi ò ń ṣe. Àwọn èèyàn mọ̀ pé mi ń ṣe, àwọn tó súnmọ́ mi mọ̀ pé mi ń ṣe. Kì í ṣe pé mi ìfẹ́ lẹ̀ mọ́ yín, àmọ́ mo rí pé akíkanjú yín yẹn, gbogbo tẹ́ ń sọ, ó bá mi lára mu. Bọ̀ eléyìí tá fẹ́ na flag Yorùbá Nation kò bẹ́ mi lára mu. Ẹ má dán wo, ẹ má pa àwọn ọmọ fún àwa o. Tẹ́ ẹ bá dán wò, ẹ fẹ́ dá Yorùbá, ẹ fẹ́ dá egúnlẹ̀ nìyẹn. Ẹ jọ́ tó Ọlọ́run, gbogbo ẹni tó bá advice yín wípé kẹ́ ẹ na Yorùbá Nation láì jẹ́ pé ìlú kan ó ti ní backup tó ń support wa, gbogbo ẹni tó bá support yẹn, orí ń ta wọn o. Gbogbo ẹni tó bá ń fún yín ní pé kẹ́ go ahead, ẹ lọ na flag, ẹni pé torí ẹ mo ṣe dárúkọ. T' anybody bá wá fún mi, màá wá fún èèyàn bí you, màá wá fún big time. Torí ọ̀rọ̀ tẹ́mi sọ, Ìgbòho mọ̀ pa ẹ̀. Ọ̀rọ̀ tí mò ń sọ, bàbá Bánjí mọ̀ pa ẹ̀. Àwọn wo ló mú Yorùbá? Ta ló sọ pé kí Yorùbá lọ gangan? Bàbá Bánjí ni. Ìgbòho tẹ̀lé. Àwa sọ ń gbé tọ́ báyìí, àwa náà tẹ̀lé. Ṣó ti yé yín? Àmọ́ ńgbà tí ìyàwó Olútìrí dé, àwọn náà fakọ sí, wọ́n dẹ̀ ṣe nǹkan tó dáa. Màmá wa, ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bẹ̀ yín. Mi ò fi orí bàbá mi Abíọ́lá MKO, mo fi bẹ̀ yín lọ́rùn. Ẹ bá dán wò, tẹ́ ẹ bá dán wò, yọ̀nyọ̀ ó no, nítorí pé báwo lẹ ṣe máa fẹ́ gba, ẹ fẹ́ na flag? Ṣé ẹ ti gbàgbé pé bàbá mi Abíọ́lá declare ara wọn ló mú bàbá èdè rọrùn lẹ́ni o? Èyí tẹ́ ẹ bá ti gbàgbé, èmi á rán yín létí. Èmi ò ń mọ̀fọ̀, èmi ò dẹ́ ń ṣe láìfù ẹnu mi ò kàn ń sọ̀rọ̀ kíkàn máa tún pẹ̀pẹ̀pẹ̀ rẹ́ ètè bó nǹkan tó bá ń ṣẹlẹ̀ gangan wọn ni mo fẹ́ kí èèyàn gbọ́ kẹ̀dẹ̀ wò pé yes, nǹkan tó ń ṣẹlẹ̀ lóòótọ́ òun ni ààrẹ ń sọ yìí. But just for us pé kakọ̀ bọ́ta káwa máa ṣe live, à ń lo 3 hours, à ń lo 4 hours, tí ò bá sọ̀rọ̀ gidi bẹ́ẹ̀, irọ́ ni. Ẹ jọ́ torí Ọlọ́run, èmi ò fẹ́ ẹ̀jẹ̀, mi ìfẹ́ kọ́ tiẹ̀ pa ẹbí mi kankan, mi ìfẹ́ kọ́ pa ara mi kankan. Kò dìgbà tí èèyàn bá jẹ́ ọmọ ìyá mi, kò dìgbà tí èèyàn bá jẹ́ ọmọ bàbá mi. Tẹ́ ẹ bá na flag péré, ẹ ti bà wá jẹ́ nìyẹn o. Ẹ ti bà ayé Yorùbá jẹ́. Ibi tá à ń lọ gan, ẹ ní jẹ́ adé bẹ́ẹ̀. Màmá, think about it. Ọlọ́pọlọ ní ẹ̀yà mi, o gbọ́n nínú, o gbọ́n lóde, o dá ṣáṣá lẹ́nu, ọ̀rọ̀ dá ṣáká lẹ́nu ẹ. Ìyá mi, tọ́rọ̀ bá wá dá ṣáká, ẹ má jẹ́ kí ẹnìkankan tàn yín o ìpè kẹ́ ẹ lọ na flag Yorùbá Nation. Ẹ má dán wò. Tẹ́ ẹ bá dán wò, yọ̀nyọ̀ ó no. Èmi ò ní kókó mi. Ìyá yóò ṣe tí bá búrú ìyá Abíọ́lá yẹn, wàláì mo bú àbá Abíọ́lá ni. Mi ì dẹ̀ tó bẹ́ẹ̀, mi ì jẹ́ ṣé mi ò rí ọ̀fìn. Àmọ́ mo bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ má na flag láì jẹ́ pé àwọn ìlú ti approve wa. Ẹ jẹ́ kí United Nations kó kó wa, ẹ jẹ́ kí United States, ẹ jẹ́ kó kó wa pọ̀, ẹ jẹ́ kí ìlú bíi mẹ́rin tó wà powerful, Russia, àwọn ìlú ńláńlá, ẹ jẹ́ kó wà pẹ̀lú wa. Tó bá ní yes, ìjọ tó bá fẹ́ ní kẹ́ na flag, ó máa wà pẹ̀lú wa náà. Why ta ṣe fẹ́ na flag? Ikọ̀ ogun yín dà o? How many sójà lẹ ní? Mo fẹ́ mọ̀ o. Fighter jet mélòó ló ti wà lókè tó sọ̀rọ̀ àdì gbogbo ilẹ̀ Yorùbá? Ọkọ̀ ojú omi mélòó ló ti wà l'underground? Báwọn US Marine ṣe máa ń ṣe, wọ́n lè wà ní Èkó for over 6 months, kẹ́ má mọ̀ pọ̀ wà lábẹ́ omi yín. Ẹ̀ tó bẹ́ẹ̀ àti ìríran dé bẹ́ẹ̀, a dẹ̀ ríran bọ̀. Owó tó yẹ kẹ́ ẹ fi ríran, kẹ́ fi máa ṣiṣẹ́ yẹn, wọn ò ní rí tó kú máa fi wọlé. Ìdí ẹ̀ náà ni báwo ni Nigeria port ṣe loose tó débi pé wọ́n kó ìbọn, wọ́n kó àdá wọlé. But yìí tó bá ti tí ò bá ti gba rìbá, tó bá ti di pé wọ́n sanwó gidi fún wọn, ó lè máa rí ń tà ònìyẹn sìn. Buratai tó fẹ́ kógun jàlú, ẹ wo 50 rich watch, ẹ mọ etí kọ̀ọ̀kan what, ẹ wo owó tó bá nílé ẹ̀. Àní àṣírí gbogbo wọn máa tú gbẹ̀yìn ni. Èmi sọ fún yín lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ kí n tún sọ. Ìyá mi Onítìrí, ààrẹ lórúkọ tèmi.
Mo dẹ̀ gbà fún yín bọ́. Màmá, ẹ má ẹ yí ọ̀rọ̀ flag yẹn padà o. Ẹ jọ̀ọ́, tó rọ lọ́hùn, bóyá wàá rọ́ ni o, bóyá òótọ́ làwọn èèyàn wá sọ o, but according to kan tí mo gbọ́ from reliable source, wọ́n lẹ ti sọ. Èmi ò tí ì gbọ́ lẹ́nu yín, bọ́ àwọn èèyàn tó bá yín sọ ni ẹ ti sọ pé ẹ fẹ́ na flag without Baba Banji Akíntóyè. Ah ah, ẹ̀yin èèyàn, ẹ gbọ́rọ̀ yìí náà, ẹ jẹ́ ká ronú kínní yìí. Ẹ fẹ́ na flag láìsí ọmọdé ẹ mọ̀ gbowó. Wọ́n pa àbúrò, wọ́n pa ẹ̀gbọ́n ẹ̀, wọ́n pa àdògán, wọ́n balẹ̀ Ìgbòho jẹ́. Ìgbòho tún lọ sẹ́wọ̀n. Ọmọ ọlọ́mọ wá sùn ìta, ọmọ aláṣọ oúnjẹ gungun, ó ń sùn kiri. Ẹ̀yin wá fẹ́ mú ikú yẹn, ẹ fẹ́ kó yá kíákíá, lẹ́fi fẹ́ declare. Ẹjọ́, ta lálágbára o? Ta lẹni tá a mú tó bá support wa? Ta lẹni tó wà lẹ́yìn yín tó sọ pé go ahead? Mo fẹ́ mọ̀, torí tí kò bá yéèyàn, bóyá màá gbọ́ lẹ́nu àwọn yòókù bọ́. Gbogbo ẹni tó bá ń jáde tó ń bá yín sọ, ẹnì kan lọ tibẹ̀ o, kò sọ̀rọ̀ ń bẹ̀ wà látàláì. Ọ̀rọ̀ yóò ju yẹn lọ o. Ìyá mi Onítìrí Abíọ́lá, ìyá wa, ìyá bàbá wa MKO, mo fẹ́ kẹ́ ẹ rántí o. 90 kíni? Ẹjọ́ ẹyẹ yẹn rán mi létí lódì line June 12 yẹn, 90 kíni náà, 90 kíni náà, 1993 àbí 92? Ẹ rántí pé bàbá wa, àwọn funfun náà tọpa o. Wọ́n ní declare yourself as a president. Àwọn òkèrè, mo ti bí ọmọ méjì nígbà yẹn. Declare yourself as a president. Bàbá declare, tó fi gbé bàbá dẹ́wọ̀n. Àwọn tí bàbá bá sọ̀rọ̀ lórí fóònù, wọn wá Nàìjíríà o. Tó bá máa dé láàárọ̀ ọ̀la ló kù. Declare yourself as a president. Wọ́n bá nọwọ́ mọ́ ọmọ Abíọ́lá. Ọwọ́ tó nọwọ́ mọ́ ọmọ Abíọ́lá, inú jail lọ́mọ Abíọ́lá kú sí. Ìyá mi, ẹ má jẹ́ kírú ẹ̀ tún ṣẹlẹ̀ o. Turn around lélẹ̀ mi ìdẹ̀fẹ́ kó happen. Gbọ̀tẹ́lẹ̀ bá ṣẹlẹ̀, kò ní ṣẹlẹ̀ sẹ́yìn nìkan o, gbogbo ọmọ Yorùbá ni. Tí ẹ bá fi lè dánwò báyìí, ẹ wá, ẹ̀yin lẹ fẹ́ ṣe àti o max set go fún àwọn Fúlàní, wọn á bẹ̀rẹ̀ sí ní wàá pa wá. Èmi ò fẹ́ kọ́mọ Yorùbá kankan kú o. Mi ò fẹ́ kọ́mọ Yorùbá kú o. Bàbá dẹ̀ ti sọ, bàbá Bánjí Akíntóyè tí wọ́n ti sọ, wọ́n ní tó bá tó àsìkò, a máa débẹ̀. Ọ̀rọ̀ mi ò ju yẹn lọ.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.